Ire náà yóò ṣe yóò kárí gbogbo wa láṣẹ ọba mi Èdùmàrè. Ǹjẹ́ àpẹẹrẹ la fi ń kí n pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò tí fún tẹ̀dọ̀ lóòrọ̀ òní. Bó o ní àjíbí sọ́ọ̀dẹ̀ òdò ṣe ń ṣáná wọlé lọ́dọ̀ tìyín náà, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tiẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó fún wa lójú ọjọ́ tó dáa. Àlẹ́ kan òjò ọ̀hún tura ká mọ́ parọ́ báàbà ní tara wa ó.
Nínú ìwé ìròyìn Punch.
Ó dá ò nígbà tẹ́mi ìròyìn ó gbé mi wọ̀ lóòrọ̀ òní, ìwé ìròyìn Vanguard ló kọ́ ṣe bẹ́ẹ̀ tó ṣe sí mi níwájú, níbi tí àkòrí ìròyìn lè tó mọ̀ ṣe bẹ́ẹ̀ tó fẹjú kẹ̀kẹ́ sí o. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ mọ́ ojú ẹ mọ́ iyọ̀ ní ìròyìn lè ló bá dé, nítorí pé wọ́n pèsè rí àbádòfin kan tí yóò wá sọ́ di àṣẹ tòun tí òfin pé ní gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi kí wọ́n mọ ní sẹ́nẹ́tọ̀ tí yóò jẹ́ obìnrin láti wá aṣojú. Wọn pèsè rí àbádòfin wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pò pọ̀, láìpẹ́ láì jìnnà yóò di òun lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, lórí ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, wọ́n ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ wa wọ́n pè fún ojúṣe gbòógì àwọn ọba aláyé láti ṣe àmútó ọ̀rọ̀ ọ̀hún. Paul ọ̀rọ̀ ọ̀hún náà ṣe jẹ́ elgbọ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Ó dá inú ìwé ìròyìn Vanguard òun lèmi náà mọ̀ sí wa pẹ̀lú bó ti jẹ́ pé ìròyìn ilé ìpínlẹ̀ Jos ló mọ̀ ṣe bẹ́ẹ̀ ló tarí èmi sí o. Wọ́n pé ṣe rí àgbáríjọpọ̀ àwọn aṣojúṣòfin tó ìmọ̀ àjọ NMA yìí ní àgbáríjọpọ̀ àwọn dókítà tó ń ti òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mọ̀ ti jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn fún àbádòfin kan tí wọ́n fẹ́ gbé kalẹ̀ lójúnà àti lè wípé wọ́n ṣe àgbékalẹ̀ ilé ìwòsàn tí wọ́n ti mọ̀ tó egun orthopedic hospital ní Jọ́ọ̀sì tí ń bẹ ní ìpínlẹ̀ Plateau. Bóògan lọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀, ẹ̀ wò ó tì fún ó tẹ̀dọ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, ẹ fààyè sílẹ̀ fún àwọn ìpínlẹ̀ láti sọ iye tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ kọ̀ọ̀kan yóò máa gbà àti àwọn aṣòfin àgbà tó fi mọ́ àwọn aṣojúṣòfin tó bá jẹ́ ẹ fẹ́ ṣe àtúnṣe sí àbá tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù nílẹ̀ wa. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ó ní wọ́n pe àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilẹ̀ wa níjà lórí àbá tó wà níwájú wọn. Ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní òun ló gbé àkọlé ìròyìn náà síta.
Ó dá ẹ̀rí mọ́ jẹ́mi ìṣòro o nínú ìwé ìròyìn Leadership, pẹ̀lú bó ti jẹ́ pé àjọ EFCC wọ́n pèsè rí èrò ní ọmọ sọpẹ́lẹ́rì tó ń bẹ lọ́mọ sẹ́ ẹ bá wà bá a bá fẹ̀sùn kàn yàn àti lẹ́rìí mọ́ jẹ́mi ìṣó táì tì lẹ́yìn táì gbè lẹ́yìn ni o. Wọ́n pèsè rí ẹ̀sùn tó ń ti ìgbẹ́jọ́ tí ń lọ lọ́wọ́ lọ́wọ́ iléeṣẹ́ kan tí wọ́n ń rà tí wọ́n ń ta epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ti ọ̀gá wọn Abubakar Ali Peterson. Wọ́n pé ṣe àmọ̀pá àti fẹ̀sùn kàn wípé ó ṣe mọ̀dàrú owó kan túyè rẹ̀ jẹ́ ₦1.4 billion. Wọ́n pé ṣe ẹ̀rí bí ó bá lóhùn ò ṣe bẹ́ẹ̀, ẹ̀rí mọ́ jẹ́ mi ìṣòro ò ṣe ìrojú ayé àbẹ́ òròjú ayé. Bóòlù ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ nínú ilé ẹjọ́ o, ẹ wo ẹ dákun, ẹ bá wá nǹkan fìdílé kẹ̀ wá gbọ́ tì fún tẹ̀dọ́ ẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Independent tó jáde lójúmọ́ òní, wọ́n ní wàhálà tó ń kojú ẹgbẹ́ òṣèlú AAC lọ́wọ́ òun ló tún gbọ̀nà míì yọ ò, pẹ̀lú bí Ezenwa tó ṣe ní Sowore ó sì lọ rọ́kúnlé náà o gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú AAC lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ni ìròyìn ọ̀hún ṣe jẹ́ ọgbọ̀ nínú ìwé ìròyìn Daily Independent.
Ó dá ọ nínú ìwé ìròyìn The Nation tó wọlé tàwa wá, ìròyìn ilé ọmọ ṣe bẹ́ẹ̀ ó fẹ̀jú kẹ̀kẹ́, kódà abala ìwé àkọ́kọ́ ló ṣe bẹ́ẹ̀ ló fẹ̀jú kẹ̀kẹ́ sí o. Wọ́n pèsè rí àwọn sẹ́nẹ́tọ̀ tó ń ti àwọn ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin kejì l'Àbújá, wọ́n pèsè rá wa àbá tó ní í ṣe pẹ̀lú ètò ìdúnàdúrà fún oṣù àwọn òṣìṣẹ́ ní sísan, àwo mọ̀ ní gún lọ́bẹ̀ẹ́. Kò sí nǹkan tẹ́ ẹ̀ bá ṣe kẹ́ ẹ wọ́de fẹ̀hónú hàn jù bẹ́ẹ̀ lọ, àní gún lọ́bẹ̀. Orí ẹsẹ̀ wa òun la ṣe wà. Ìwé ìròyìn tó The Nation tó jáde lóòrọ̀ ní ló mọ̀ ṣe bẹ́ẹ̀ ló kọ́ tó dìròyìn.
Ní ìta gbangba ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, wọ́n ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa wọ́n ṣe àwárí jìbìtì kan léyìí tó ní ṣe pẹ̀lú owó ìrànwọ́ orí epo tó tó 120 bílíọ̀nù náírà.
Báwọn lọ̀rọ̀ ń ṣe jẹ́ pẹ̀lú bí ẹgbẹ́ IPMAN wọ́n ṣe tako ìgbésẹ̀ náà? Ó ń bẹ lójú ewé 30 ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní.
Ó dá ìwé ìròyìn Leadership ló ṣe bẹ́ẹ̀ ló kọ ilé tó. Wọ́n pẹ́ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, etí yín méje, ó dá mi lójú pé yàwó ọ̀rọ̀ òun lẹ fi ń gbọ́. Ní báyìí, Fáyẹmí mọ̀ ti sọ̀rọ̀ sókè. Wọ́n pé ṣe rí àwọn àhesọ ọ̀rọ̀ kan tó ní ẹ mọ́ lọ rèé gba abẹ́rẹ́ àjẹsára fún COVID-19. Ẹ̀bẹ̀ la mọ̀ ń bẹ̀ yín, ẹ dákun, ẹ pé tí ọ̀gbọ́n sí, ẹ mọ̀ dá wọn lóhùn o, ẹ lọ rèé gba abẹ́rẹ́ àjẹsára fún COVID-19. Fáyẹmí ló mọ̀ ṣe bẹ́ẹ̀ ní rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé Leadership ló kọ́ tó dìròyìn.
Kókó ìròyìn ni a ó máa fi káàdì abala kókó ìròyìn nílẹ̀ lórí àkọ́tún ìròyìn ti fún tẹ̀dọ̀ láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta. Ní ìta gbangba ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, gàdàgbà gàdàgbà ní mórí o, léyìí tó kà wípé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa, wọ́n fẹ́ kí wọ́n dá ètò dúró láti dá owó kan tó tó mílíọ̀nù 4 euro, owó tí James Ibori kó lọ sílé òkèèrè. Wọ́n ní kí wọ́n dá gbogbo ìgbésẹ̀ náà dúró lórí àwọn kùdìẹ̀kudiẹ kankan tó ń bẹ lórí. Lóní pẹrẹwu, ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá yìí, àǹfààní ti wà fún yín láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook iléeṣẹ́ wa @SplashFM1067. Tẹ́ ẹ bá ti like page yìí rekete, òun lẹ́ẹ̀ máa wọ Ọmọtọ́lá Babátọ́pẹ́ tòun ti Lẹ́kan Lòkóso níbi tá a ti ń já ìròyìn ọ̀hún sí létí. Ṣùgbọ́n ká tó tẹ̀ síwájú, ṣọpẹ́ gbọ́wọ́ fújà lórí kánsò ká lọ polówó ọjà.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
IAS, àjíṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.
Àsìkò gan nìyí tí ìwọ náà máa mú àlá rere rẹ wá sí ìmúṣẹ. Ìdí gan nìyí tí iléeṣẹ́ IAS ní kí ìwọ náà wá pẹ̀lú olóríire. Tí a fi oṣù 6, a ní oṣù 6 gbáko san ìlàjì nínú owó ilẹ̀ tí wọ́n fẹ́ rà ní san díẹ̀díẹ̀. Ilẹ̀ bíi IAS Garden City, IAS Glory Lantern, Orange Value City, Prince and Princess Garden, IAS Treasure Garden, Village Great City. Àní bí ìwọ náà bá ṣe ń fẹ́ ẹsẹ̀ ó kéré tán, ó lè máa san ₦7,000, 7,000 náírà péré lóṣooṣù láàrin oṣù 6. Gbàrà tó wọlé tó fẹ́ rà bá ti pé ìlàjì tó san, tó ṣetán láti bẹ̀rẹ̀ ilé kíkọ́ lójú ẹsẹ̀. Lọ́wọ́ kan, wàá gba ilẹ̀ rẹ̀. Ẹ má gbàgbé o, pé bí ẹ bá ti ń sanwó lẹ́yìn ní san díẹ̀ díẹ̀, tówó náà bá ti pé ₦20,000, ẹgbà tíkẹ́ẹ̀tì tẹ́ fi jọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì. Ṣẹ́yìn náà wá rí i pé àgbà ló tó rò lọ. Ọjọ́ yìí kò tó ríire. Toyota Camry Muscle àti Toyota Camry Big Daddy lólórí ìrí àfi ṣèfàjẹ́. Pé 09033773189. Ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹta ní àǹfààní yìí mọ́.
Ẹ tẹ́tí sí ọ̀rọ̀ àǹfààní yìí. Ń gbọ́, ìwọ lẹ́ni tó mọ ọkọ̀ wà, bóyá ọ̀rẹ́, ẹbí, alábàágbé tàbí ìwọ ìyàwó tí ọkọ rẹ̀ mọkọ̀ wà ṣùgbọ́n tí kò ní iṣẹ́ lọ́wọ́ lásìkò yìí, ǹjẹ́ ìwọ lè wa ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́fà, six tires, tó jẹ́ cover body? Bí ìdáhùn rẹ bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo kí ọ kú oríire, torí pé iléeṣẹ́ IAS fẹ́ gba 100 awakọ̀ àti olùrànlọ́wọ́ awakọ̀ síṣẹ́ ọkọ̀ wíwà, tí wọ́n á sì máa gba owó tó jọjú láti gbọ́ bùkátà ẹbí tí a tún ṣẹ́kù. Ṣùgbọ́n irú awakọ̀ bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní ìrírí ọkọ̀ wíwà bí ọdún 5 sẹ́yìn pẹ̀lú àmì license pé mo mọkọ̀ wà tó sì jẹ́ ojúlówó. Ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni wọ́n fẹ́ ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn ènìyàn wọ̀nyí ní ilé-iṣẹ́ wọn tó wà ní Ansarudin House, Quarry Road, Pepsi, Lábẹ́òkúta, ní dídí aago 12 ọ̀sán. Fún àlàyé síwájú sí i, ẹ pè 07067677682, 07067677682.
Makọ́lé mara.
Àǹfààní aláìlẹ́gbẹ̀rẹ̀ ó yàtọ̀. Ilẹ̀ 10 fún ẹni 10 lọ́tọ̀ọ̀tọ̀. Plọ̀tì kọ̀ọ̀kan láàárín 50 ènìyàn lórí ilẹ̀ Àgbájọ High Level City, Kátó-dé Randa, Lábẹ́òkúta. 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 ní Social Green View Estate tó ṣẹlẹ̀. Fún àǹfààní ẹni 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó sì gbalẹ̀ plọ̀tì kọ̀ọ̀kan láàárín 50 ènìyàn. 150,000 tẹ́lẹ̀, báyìí 80,000 lẹ́sàn. Ilé oko Àpèsè Village tó wà lọ́nà Ayétòrò lẹ́gbẹ̀ẹ́ títì gan ló wà, àti ilẹ̀ oko orílẹ̀ lọ́lẹ̀ Ìbàdàn, ₦30,000 ní plọ̀tì kan bí méjèèjì tẹ́sí tó láǹfààní.
Fún àwọn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láti gba ilẹ̀ plọ̀tì kọ̀ọ̀kan lọ́fẹ̀ẹ́ láàárín 50 ènìyàn. Bẹ́ẹ̀ bá ti ra àwọn ilẹ̀ Àgbájọ Homes and Property Nigeria Limited báyìí, ẹ máa gba document, receipt àti ticket kẹ́lẹ̀ láǹfààní láti kópa nínú ìdíje oríire. Ìparí oṣù kẹta làǹfààní yìí ó máa. 39 LTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta. Telephone 07044648338, 07044648338.
Makọ́lé mara lẹ̀.
Ẹ̀gbọ́n Gani, láti bí oṣù kẹwàá tẹ́ ti yá owó lọ́wọ́ mi, àmọ́ ní tí mo ti fojú gan nìyí, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá fún mi lówó mi, wọ́n bá yín dọ́gba.
Abdul, ó tún bá mi dọ́gba.
Bẹ́ẹ̀ ni mo wí fún yín lọ́dún tó kọjá pé kẹ́ ẹ máa fi owó pamọ́ pẹ̀lú Lotus Capital. Ẹ lè bẹ̀rẹ̀ ètò ìdáwó pẹ̀lú 5,000. Pápá ń bá rí bẹ̀ ni pé bẹ́ẹ̀ bá fẹ́ gba owó yín, wọ́n ó dá padà láìsí àwáwí kankan. Lásán la rẹ̀ pé mò ń dán ni. Lotus Capital ní mú mi yángà.
Ẹ pè Lotus Capital sí àwọn ojú òpó wọ̀nyí: 09087058405 tàbí 08077099557 àti 09087058406. Ẹ tún lè fìwé ránṣẹ́ sí wa lórí email invest@lotuscapitallimited.com tàbí kí ẹ máa bọ̀ wá sí olú iléeṣẹ́ wa, 1B Udi Street, Osborn Foreshore Estate, Ìkòyí, ìpínlẹ̀ Èkó. Lotus Capital Limited, ilé-iṣẹ́ tó ń ṣètò ìfowópamọ́ nílànà ẹ̀sìn.
Ẹ jẹ́ ká dóni rẹ̀ ó yá o, 1 January ló ń talẹ̀ oko. Àwa ló pàlú ẹwà ralẹ̀ ralẹ̀ oko. 1 January ló fẹ́ kiri kárí. 1 January Agro Investment Limited. Adágún yóò ayé yóò ẹ̀dùn bá mi gbóhùn yẹn sókè. Ó jẹ́ kí ká talẹ̀ oko. 1 January bẹ̀rẹ̀ lé. Àmọ́ yí kòtò láàyè o, sẹ́yìn náà ti lára lẹ̀. Ebe yìí náà ti rí gba mo ti ń fọ̀ rere. Sátidé ìgbẹ̀yìn lóṣù yìí rẹ̀ lálà máa lù. Iléeṣẹ́ First January Agro Investment Limited máa fẹ́ ènìyàn 42 lẹ́bùn. Ẹni bá lálẹ́ ni o. Èèyàn 14 àkọ́kọ́ yóò bá kọ́kọ́ pé ìwòsàn fẹ́ràn máa gba iyì tó 1 million lọ́dún. Àwọn 14 múrẹ́ a máa fún wọn nílẹ̀ one one plot. Àwọn 14 kẹta, standing fan kọ̀ọ̀kan. Ẹ̀yin ìdálẹ̀ kọ́ wọ́n kò tẹ̀ra fún ticket yín. Ẹ ò ní sanwó lọ́ọ̀lẹ́ o. Ẹ̀dùn bọ̀ máa ra lẹ̀ 35,000 náà ni a máa yí kòtò. Ó bá ṣe ralẹ̀ pọ̀ tó re ticket rẹ̀ máa pọ̀. Ẹ máa bọ̀ Lansarudin House, Wari Road, Pepsi Lábẹ́òkúta. 08165646535 rẹ̀ kẹ́pẹ́.
Àǹfààní yìí máa wá sópin níparí oṣù kẹta yìí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà sínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí mú tẹ̀dọ̀ láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta. Lóní pápápá, ká bẹ̀rẹ̀ sí ní já ìròyìn ọ̀hún sí létí. Máa ṣíde ìròyìn tí fún tẹ̀dọ̀ lọ́dọ̀ tèmi pẹ̀lú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ òní, léyìí tó kà wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa lọ́jọ́rú àná, ó ní wọ́n ti ké sí iléeṣẹ́ tó rí sọ̀rọ̀ iṣẹ́ òde ti ìjọba àpapọ̀ àti àjọ kan tó ń rí sí ṣíṣàtúnṣe ojú ọ̀nà ìjọba àpapọ̀ wípé kí wọ́n ti wá gbogbo ṣe àtúnkọ́ ojú ọ̀nà náà láti lè mú ẹ̀dínkù bá ìnira àwọn ènìyàn tí wọ́n gba ojú ọ̀nà ọ̀hún àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, ó ní wọ́n tún ké sí iléeṣẹ́ ọ̀hún látúbọ̀ fi owó ṣẹ́ka gbígbé bùkátà ti ṣe tí aṣòfin àgbà Solomon Adéọlá Yáyì àti àwọn aṣòfin àgbà méje mìíràn tí wọ́n dábàá níbi ìjókòó àwọn aṣòfin àgbà lánàá. Wọ́n ní èrè ìdí tí àwọn fi dá àbá náà, ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló wà nípò tí ò dáa, nígbà tí wọ́n ní kí ìjọba àpapọ̀ kí wọ́n túbọ̀ sakitimapa lójú ọ̀nà àti ṣe àtúnṣe sí gbogbo ojú ọ̀nà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ń bẹ nínú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ òní pẹ̀lú àkọlé kan tó kà wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa kàn nípa fún àjọ FEMA láti ṣe àtúnṣe sí márosẹ̀ Èkó sí ìlú Ọ̀tà.
Kódà ìròyìn àkọ́kọ́ tèmi ó láǹfààní láti mọ̀ kà sí yín létí lóòrọ̀ ní o, nínú ìwé ìròyìn The Nation tó jáde níbẹ̀ ni ìròyìn náà ló fẹjú kẹ̀kẹ́ sí. Kódà láti abala ojú ewé ẹ̀ kọ́kọ́, bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ló ṣàǹdé abala ojú ewé ìkẹfà pẹ̀lú àkọlé wípé àwọn aṣojú ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti sọ̀rọ̀ sókè o. Wọ́n pèsè rí àwa.
Ní í ṣe pẹ̀lú mímọ gé owó oṣù àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lọ rèé fọkàn yín balẹ̀, níṣẹ́ làwa àárí wípé aagun lọ́bẹ̀ tá a sì gbẹ̀mí lẹ́nu àbádòfin náà ní o, pẹ̀lú bó ti jẹ́ wípé ní àná òde yìí ní NLC ni wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n gùn lé ìwọ́de ní gbogbo àwọn ìpínlẹ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ wípé àwọn tí ń bẹ nílùú Àbújá, àwọn náà wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n gbẹ̀yìn lórí ìṣẹ̀lẹ̀ ń o. Ǹbẹ́lẹ̀ gan ló fà á tí gbogbo wọn tó fi kóra wọn jọ pọ̀ sí ibì kan tá a mọ̀ sí Unity Fountain tí ń bẹ ní ìlú Àbújá o, kó tó wá di wípé wọ́n tún wá kóra wọn lọ síwájú ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin tí ń bẹ ní ìlú Àbújá ní àná òde yìí. Àmọ́ nígbà tí àwọn aṣojú ṣòfin ọ̀hún tí wọ́n mọ bá wọn sọ̀rọ̀ láti ẹnu Sẹ́nẹ́tọ̀ Sàbí Abdullahi, ó ṣe lálàyé fún àwọn tí ń wọ́de fẹ̀hónú ẹ̀pẹ́ dákun, ẹ bá lọ rèé fọkàn yín balẹ̀, ṣe rí lóòótọ́ ni wípé àìkan lára wa, Sẹ́nẹ́tọ̀ Garuba Muhammed tó wá láti ìpínlẹ̀ Kaduna, ó gbé àbádòfin kan wá síwájú wa o, tó ní ṣe pẹ̀lú bí àwọn ti máa gé owó oṣù tí àwọn òṣìṣẹ́ ń gbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n lámọ̀ṣẹ́ rí àwa tá a wà ní ìgbìmọ̀ aṣojú ṣòfin, ọlọ́pọlọ pípé ni wá, bẹ́ẹ̀ sì ní àkì í ṣe ọ̀dájú ẹ̀dá o. Ẹ̀yin òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lọ rèé fọkàn yín balẹ̀, torí pé bẹ́ẹ̀ bá ti gbàgbé, ẹjẹ́ aràn yín létí wípé kì í ṣe wúfẹ́ àkọ́kọ́ nìyí o tí wọ́n mọ̀ gbé àwọn àbádòfin tó jọ báyìí tí wọ́n mọ̀ gbé wá síwájú wa, pé ṣáájú àkókò yìí nínú ìjókòó létí ẹlẹ́kẹjọ rẹ̀ tó kọjá, àwọn kan náà ti gbé wúfẹ́ ìgbésẹ̀ yìí. Àmọ́ ṣe rí nígbà náà lọ́hùn, níṣẹ́ la mú àbádòfin ọ̀hún tá a sì ṣe bẹ́ẹ̀ tá a gún lọ́bẹ̀ tá a pákú. Wọ́n pẹ́ṣẹ̀ wá rélé náà àá bá a ti ṣe ń jọ́ kìnìún àná bẹ́ẹ̀ náà láti tẹ̀wájú láti ṣe pé ẹ̀yin òṣìṣẹ́ lọ rèé fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan tí ó ṣe ìlànà sísan owó oṣù ìṣẹ́ tó kéré jùlọ tá a ti sọ di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gbẹ́ni Abdullahi tòun ti Àdódògúwà, àwọn náà ni wọ́n mọ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ṣojú abẹnugan ilé èyí ní Fẹ́mi Gbàjàbíàmílà láti bá àwọn ikọ̀ òṣìṣẹ́ náà sọ̀rọ̀. Àmọ́ nígbà tẹ̀yìn tó wá jẹ́ mínísítà alákòóso fún ìgbanisíṣẹ́ àtìṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, Dókítà Ngige, tó náà tí ó mọ̀ sọ̀rọ̀, ó pé ṣe rí ohun tó ní ṣe pẹ̀lú ká mọ̀ gé owó oṣù òṣìṣẹ́, ìjọba àpapọ̀ mọ̀ nǹkan kan ń pa ẹ̀ o, tó túmọ̀ sí pé lápá ọ̀dọ̀ tiwa àní fọwọ́ kan ìlànà mímọ́ san owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ. Ìwé ìròyìn The Nation tó jáde lóòrọ̀ òní ló kà á ló kọ́, ó ṣàn láti ojú ewé kìíní ti di ojú ewé kẹfà. Wọ́n pẹ̀ ẹ̀yin òṣìṣẹ́ lọ́bẹ̀ẹ́ fọkàn yín balẹ̀, sọ pé nǹkan kan.
Lójú ewé kẹjọ ìwé ìròyìn tó jáde lójúmọ́ òní pẹ̀lú àkọsílẹ̀ tó kà wípé bí àbá àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ TUC tó fi mú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ mìíràn lọ́jọ́rú àná, ó ní wọ́n ti ṣe ètò ìfẹ̀hónúhàn lórí àbá kan tó wà lẹ́gbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ wa láti yọ kúrò nínú òfin orílẹ̀-èdè yìí pé ìjọba àpapọ̀ ni yóò máa ṣètò lórí iye owó tí wọ́n máa sọ fún òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ NLC àti TUC wọ́n ní bí ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lẹ̀ wá tí wọ́n bá fi lè buwọ́ lu àbá náà tó di òfin tán, yóò sọ gbogbo òṣìṣẹ́ di ẹrú ni o. Wọ́n ní ní ìbámu pẹ̀lú ohun tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń fẹ́, wọ́n ní àwọn òṣìṣẹ́ ó ní wọ́n ṣe ìfẹ̀hónúhàn láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Ògùn, Bauchi, Kaduna, ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, Sokoto àti àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ya bo àwọn ọgbà ilé ìgbìmọ̀ aṣòfin wọn ní ìpínlẹ̀ Bauchi. Alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ní ìpínlẹ̀ Bauchi, Danjuma Sale, ó ní bí wọ́n bá yọ àbá náà kúrò nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ṣe àtúnṣe sí tán, kó má jẹ́ wípé abẹ́ ìsìnrú ó ní àwọn òṣìṣẹ́ yóò wà lábẹ́ àwọn gómìnà, tó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ó ní wọn kì í bìkítà fún àwọn òṣìṣẹ́ wọn. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó wà lójú ewé kẹjọ ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní pẹ̀lú àkọlé kan tó kà wípé tí ẹ bá yọ ọ́ kúrò nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ fà ìsílẹ̀ fún àwọn ìjọba ìpínlẹ̀ láti máa ṣètò ìdúnàdúrà owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù, yóò sọ àwọn òṣìṣẹ́ dẹrú ni o. Ojú ewé kẹjọ ìwé ìròyìn Nigerian Tribune.
Ó dá ìwé ìròyìn Vanguard tó jáde lóòrò òní ló mọ̀ ṣe bẹ́ẹ̀ ló kọ ilé tó di ìròyìn o pẹ̀lú àlàyé wípé ṣe rí àwọn Wọ́n mọ̀ ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe àtìlẹ́yìn sí àbádòfin kan nípa bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ilé ìwòsàn títò eegun ní ìpínlẹ̀ Jos. Wọ́n pèsè rí àwọn aṣojúṣòfin yìí tó ń ti àwọn míì tọ́rọ̀ kàn, gbogbo wọn pátá o ni wọ́n mọ̀ tí fohùn ṣọ̀kan wípé ṣe rí nípínlẹ̀ Jos tí wọ́n ti mọ̀ tó eegun, èyí ni tí a mọ̀ sí Orthopedic Hospital, àti ilé ìwòsàn Federal Medical Center, èyí ni tí ó jẹ́ ti ìjọba àpapọ̀ ní agbègbè kan tí wọ́n ń pè ní Wase, tó náà ti ń bẹ ní ìpínlẹ̀ Plateau. Nínú ìpàdé kan níbi tí wọ́n ti pinnu láti gbọ́ ohun tí àwọn ará àta tí wọ́n ní sọ lórí ọ̀rọ̀ náà, ń bọ̀ ní gbogbo wọn ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fẹnu kò lórí ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ sì ní lára àwọn tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé ọ̀hún láti rí àwọn táwọn kan láti ìjọba ní ìpínlẹ̀ Plateau, àjọ NMA, èyí ni àgbáríjọpọ̀ òṣìṣẹ́ àwọn elétò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau. Wọ́n pèsè tún rí àjọ àwọn ìṣe elétò ìlera tó ń rí sí ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú ìlera eegun títò, Nigerian Orthopedic Association, àwọn náà ń bẹ́ẹ̀. Agbáríjọpọ̀ àwọn apòògùn òyìnbó, pharmacist, àwọn náà wọ́n ń bẹ́ẹ̀ tó ń tí àwọn míì tí ọ̀rọ̀ kàn ní o. Wọ́n pèsè rí àbádòfin ló wípé àwọn wò pé ìpínlẹ̀ Jos àwọn nílò wípé ilé ìwòsàn méjì yìí lójúnà àti lè rí wípé àwọn ṣe ìkúnwọ́ tó ń ti gbélárugẹ sí ètò ìlera àwọn ènìyàn tí ń bẹ ní ìpínlẹ̀ náà. Nígbà tí ẹni tó wá ṣe alágbàtẹrù fún àbádòfin, Honourable Ahmed Idris, tí ó mọ̀ ṣàlàyé níwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin o, ó pèsè rí àtún àti ẹni tó gbé jẹ́ igbákejì adarí ilé làwọn jọ rí i pé àwọn èèyàn àwọn ní ìpínlẹ̀ Plateau wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n nílò àwọn nǹkan méjèèjì yìí. Ẹ fẹ́ gba balance ẹ̀, ojú ìwé ìròyìn Vanguard tó jáde lóòrò òní òní kẹ́ ẹ lọ rè ṣe sí o.
Mo wà lójú ewé karùn-ún ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní. Wọ́n ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílẹ̀ wa lọ́jọ́rú àná, ó ní wọ́n ti rọ ìjọba àpapọ̀ láti dá owó James Ibori tí wọ́n fẹ́ gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà pé àpò òṣùwọ̀n ìpínlẹ̀ Delta ní FCO tó bá dé sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní owó tí James Ibori lẹ́yìn tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Delta àti àwọn ìsọ̀mọ́gbé rẹ̀ tí wọ́n jí kó lọ sílé òkèrè, òun ló lé ní mílíọ̀nù 4 euro, €4.2 million. Nígbà tí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lẹ̀ wá, òun ni wọ́n tún rọ ìjọba àpapọ̀ láti dé ìgbésẹ̀ náà dúró náà títí ìgbà tí wọ́n yóò fi ṣe ìwádìí lórí ọ̀nà tí wọ́n yóò gbà láti ṣètò owó náà. Ìjọba orílẹ̀-èdè Britain lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí, ó ní wọ́n ṣe àfihàn ìgbésẹ̀ láti dá owó tó lé ní bílíọ̀nù 2 náírà padà, ₦2.2 billion, lórí owó tó jẹ́ James Ibori ó ló jí lọ sílé òkèrè. Lẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ wa, ó ní wọ́n fẹ́nu ọ̀rọ̀ kò lẹ́yìn àbá kan láti ọwọ́ olórí àwọn ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ lẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ wa, ẹ̀yẹn Ndudi Elumelu, àti àwọn aṣòfin tó kù tí wọ́n wá láti ìpínlẹ̀ Delta. Nígbà tí Elumelu yóò máa sọ̀rọ̀, ó ní owó náà pọ̀ jọjọ, kí ìjọba àpapọ̀ kí wọ́n má fi sí àpò òṣùwọ̀n wọn o. Ìpínlẹ̀ tí wọ́n ti jí owó náà kó, ìpínlẹ̀ náà ni kí wọ́n dá padà sí. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó wà lójú ewé karùn-ún ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, níbi tí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin nílẹ̀ wa tí wọ́n ti fẹ́ kí wọ́n dá owó tó yẹ pé James Ibori ó jí lọ sílé òkèrè, wọ́n fẹ́ kí wọ́n fi ránṣẹ́ padà sí ìpínlẹ̀ Delta.
Ó dá ìwé ìròyìn Leadership tó jáde lóòrọ̀ òní, òun ló mọ̀ ṣe bẹ́ẹ̀ ló kọ ilé ìtòdí ìròyìn o, pẹ̀lú bó ti jẹ́ wípé àjọ EFCC, èyí ni àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ àti ìwà jẹgúdújẹrá míì lórílẹ̀‐èdè Nàìjíríà, lábẹ́ ìdarí alága wọn Abdulrasheed Bawa, ní ọjọ́rú Wednesday wọ́n ti tẹ̀wájú láti lọ rè mọ́ jẹ́rìí tako ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì olókòwò epo rọ̀bì, èyí ni Abubakar Ali Peters, tó ti iléeṣẹ́ rẹ̀ tí wọ́n pè ní Nadabo Energy, pẹ̀lú bó ti jẹ́ pé ṣáájú àkókò yìí ní àjọ EFCC ni wọ́n mọ̀ ti fi ẹ̀sùn owó kan tó jẹ́ ₦1.4 billion, bílíọ̀nù 1.4 owó náírà ni wọ́n mọ̀ fi kan arákùnrin tó ń ti iléeṣẹ́ rẹ̀ o. Wọ́n pèsè rí arákùnrin Ali Peters sí, òun ló jẹ́ wípé ṣáájú àkókò yìí ló ti gba owó yìí lọ́wọ́ ìjọba àpapọ̀ wípé gẹ́gẹ́ bí owó ìrànwọ́ subsidy tí ìjọba àpapọ̀ tí wọ́n máa ń fi lé ohun tí wọ́n máa ń ṣe fún owó epo pẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n lámọ̀ṣẹ́ wárí arákùnrin Ali Peters eléyìí tó yẹ kó mú owó ìjọba àpapọ̀ kó na sọ́nà tí wọ́n là á kalẹ̀ fún un. Wọ́n pẹ́ níṣe ló mọ̀ fi ẹ̀yìn ló ṣe bẹ́ẹ̀ lo ìgbé owó náà wọ́gbà mọ́lẹ̀ o. Wọ́n pẹ́ ṣe ẹ̀tún wá rí kàkà tó yẹ kó fi san owó yìí sí gẹ́gẹ́ bí owó ìrànwọ́ orí epo, níṣe ni tòun ti iléeṣẹ́ rẹ̀ wọ́n tún wá mọ̀ọ́mọ̀ wọ́n lọ rèé àfikún iye tí wọ́n ń gbé epo pẹtiróòlù fún ìjọba àpapọ̀. Àmọ́ nígbà tí àjọ EFCC tí wọ́n mọ̀ sọ̀rọ̀, wọ́n pé ṣe mọ̀ pé àwa bá a bá múyàn lò ní ṣe kúta.
Àwọn gbólóhùn ló jẹyọ nígbà tí Báwà tó bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ẹ̀rí rẹ̀ kalẹ̀ níwájú ilé ẹjọ́ gíga kan ti ìpínlẹ̀ Èkó tó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Èkó, tó sì ń sọ wípé àló dá wa lójú ni pé ọ̀gbẹ́ni Abubakar Ali Peters ó ṣe bẹ́ẹ̀, ó jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn án. Wọ́n pé kódà àtọ̀ sí lẹ́yìn o, àìmọye àwọn owó tó yẹ pé bílíọ̀nù gbé bílíọ̀nù pọ̀n òun tún larákùnrin ló mọ̀ Sango ìpàkọ́ wọn lọ sínú àsùnwọ̀n ta rẹ̀ nìkan. Ẹ fẹ́ gba balance ẹ̀, ìwé ìròyìn Leadership tó jáde lóòrọ̀ ní o, òní kẹ́ ẹ lọ rí ìgbámú.
Lójú ewé 30 ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, alága ẹgbẹ́ Miyetti Allah ní ìpínlẹ̀ Ondo, Alhaji Bello Garba, ó ní wọ́n ti pè fún ìfòpin sí kíkó ẹran jẹ káàkiri ìpínlẹ̀ Ondo àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Níbẹ̀ ló ti ké sí àwọn gómìnà gómìnà tó ń ti ìjọba àpapọ̀ láti pèsè sárílẹ̀ fún àwọn darandaran níbi tí wọn yóò ti máa fẹ́ràn jẹko. Garba ń lọ sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ìta gbangba lórí àbá kan tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe lórí òfin kíkó ẹran jẹ káàkiri. Bákan náà, ó ní wọ́n tún fẹ́ fi àbá náà ṣe ìdásílẹ̀ ibùdó ìfẹ̀rànjẹko láàrin àwọn ọ̀rọ̀ tó kù. Ó ní ó ti tú àkókò fún àwọn darandaran láti wá ọ̀nà míì tí wọn yóò máa fi fún ẹran wọn lóúnjẹ kó lè fòpin sí ìkọlù tó ń fojoojúmọ́ wáyé láàrin àwọn àgbẹ̀ àti darandaran jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Láàkó tó ń sọ̀rọ̀ nípasẹ̀ òǹgbófọ̀ rẹ̀, ó pé àwọn ìjọba ìpínlẹ̀ wípé kí wọ́n dákun ọ̀, kí wọ́n fàyè sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ̀ lójú ọ̀nà àti fòpin sí ìkọlù láàrin àwọn àgbẹ̀ àti darandaran. Ó ní ẹgbẹ́ Miyetti Allah wọ́n fara mọ́ ìgbésẹ̀ ìjọba láti rí i pé wọ́n fòpin sí kíkó ẹran jẹ káàkiri ìpínlẹ̀ Ondo àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ará ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Bámidélé Ọlọ́yẹlóògùn, lákòókò tó ń kéde ìṣíde ìta gbangba náà lórí àbá àwọn, ó ní àbá náà kò ní ṣe láti fi dojú sọ ẹnì kankan nípa òfin tó ní ṣe pẹ̀lú kíkó ẹran jẹ káàkiri. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ń bẹ lójú ìwé ìròyìn Nigerian Tribune. Ẹ̀tọ́ ṣàṣà lọ sójú ewé 30, ẹ ó rí kà níbẹ̀ pẹ̀lú àkọlé kan tó kà wípé ó ti tó àkókò láti fòpin sí kíkó ẹran jẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà.
Ó dá ìròyìn tọ́pọ̀ sùkàn inú ìwé ìròyìn The Nation ló mọ̀ ṣe bẹ́ẹ̀ ló ti jáde o, pẹ̀lú bó ti jẹ́ wípé àjọ kan tí wọ́n pera wọn ní The Watchdog for Progressive Ìjọ, èyí ni láti àwọn ẹ̀yà ìjọ tí ń bẹ ní agbègbè Niger Delta lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mọ̀ ti rọ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ṣe rí ẹni tẹ́ fi jẹ ọ̀gá àgbà tó ń ti mínísítà fún àjọ onídàgbàsókè Niger Delta, Niger Delta Affairs, èyí ni Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio. Ẹ dákun, ẹ bá fọwọ́ sí júwe ilé fún wọn, kẹ́ẹ̀sì yọ wọ́n kúrò nípò lẹ́yẹ òṣọ́kà. Ó dá ẹ̀sùn wọ́n gan ni àjọ WPI ni wọ́n fi kan Akpabio nínú àtẹ̀jáde kan lẹ́ni tí ó jẹ́ ọ̀gá àgbà àjọ náà, Lambert Ochichio, tó fọwọ́ sí o, ló ti ṣe àwọn àlàyé ọ̀rọ̀. Ó pèsè rí arákùnrin Akpabio níṣe ló mọ̀ọ́mọ̀ ló wá mú àwa tá a wà ní ẹgbẹ́ Niger Delta, ó bẹ̀rẹ̀ sí ní hùwà sí wa bíi pé lábẹ́ ìṣàkóso tó ń ti àánú ńlá wà ní o. Wọ́n pèsè rí eléyìí tó jẹ́ pa àfijọ́ àwò tó yẹ kó igbádìyẹ kó mú àjọ kókó nípasẹ̀ àjọ NDDC kó bẹ̀rẹ̀ sí ní ṣètò àwọn ìlànà láti mú ìdàgbàsókè bá ẹkùn Niger Delta. Wọ́n pé ṣe rí kò mọ̀ ṣe bẹ́ẹ̀, ó wà fẹ̀rọ̀ náà ṣe pé bá a bá tiẹ̀ gbọ́kọ́ fún kinní kan, abẹ́ rẹ̀ ni ó mọ̀ ṣe bẹ́ẹ̀ ni ó roko sí ni o. Wọ́n pé níṣẹ́ ló bẹ̀rẹ̀ sí ní lo agbára rẹ̀ gẹ́gẹ́ bí ìṣàkóso tó gẹ́gẹ́ bí mínísítà fún ìdàgbàsókè àjọ Niger Delta, tó jẹ́ wípé àpò ara rẹ̀ nìkan ní mọ̀ ń sin kó sí ni o. Wọ́n pé ṣe rí àwọn ti mọ̀ wípé ṣe rí Akpabio ń ti ń gbìyànjú ń gbà lérò wípé bí ó bá di ọdún 2023, òun náà fẹ́ gbé gbààbò láti díje sípò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé ṣe ti wá rí o, èrè ìdínú tó fi jẹ́ wípé gbogbo àwọn ìlànà tó yẹ kó gbé lójú náà ti lè mú ìdàgbàsókè bá ẹkùn Niger Delta lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mọ̀ kọ̀jálẹ̀ kò ṣe ni o. Wọ́n wá ní ẹ dákun ààrẹ, kí láǹfààní aṣojú tẹ́ ẹ fún wa tí ò rí tiwa rò, tó jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan ní fi ń ṣèjọba? Wọ́n pe ẹ dákun, bó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ wa lẹ́kùn Niger Delta, tẹ́ ẹ sì fẹ́ kí ìdàgbàsókè kó bá ẹkùn náà, ṣé ẹ̀rẹ́ ni tẹ́ ẹ gbé ṣàkóso ayé wa lé lọ́wọ́ kó lè ṣe é bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n pe ẹ dákun ààrẹ Muhammadu Buhari, ẹ bá yọ Godswill Akpabio kúrò nípò gẹ́gẹ́ bí mínísítà alákòóso fún ẹkùn ìdàgbàsókè Niger Delta. Ẹ fẹ́ gba balance ìròyìn, Ìwé ìròyìn The Nation ní kẹ́ ẹ lọ rí ìgbámú kẹ́ẹ̀tàn ṣàṣàṣà sí ojú ìwé kẹjọ.
Lójú ewé 22 ìwé ìròyìn Nigerian Tribune, ẹ má gbà pé ti fún tẹ̀dọ̀rọ̀ ilẹ̀ ń gbọ́ láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta. Tẹ́ bá wojú aago, ẹ ó rí pé aago 8 ó kún ìṣẹ́jú 26. Bí tí yín ò bá rí bẹ́ẹ̀, Ẹja lè kanna.
ẹja lè kanna.
Mo tọ ìwé ìròyìn Nigerian Tribune lọ sójú ewé 22, page 22, lẹ́yìn tó kà wípé àwọn alákatakítí báńdíìtì wọ́n ṣekú pa àwọn ènìyàn tó tó 337, 937, tí wọ́n sì jí àwọn ènìyàn gbé, ẹ̀yìn àwọn ènìyàn tó dín díẹ̀ ní 2,000, 1,972, lọ́dún 2020 nìkan ní ìpínlẹ̀ Kaduna. Alábòójútó fọ̀rọ̀ ètò ààbò abẹ́lé ní ìpínlẹ̀ Kaduna, Samuel Aruwan, òun ló ti ṣe àfihàn wípé àwọn alákatakítí ó ní wọ́n ṣekú pa àwọn ènìyàn 337, 937, nígbà tí wọ́n jí àwọn ènìyàn tó dín díẹ̀ ní 2,000 gbé, 1,972, ní lọ́dún 2020 nìkan. Nínú lákòókò tó ń tẹ́ pẹpẹ àbájáde léyìí tó pe àkọlé rẹ̀ ní ipò ètò ààbò ìpínlẹ̀ Kaduna fún tọdún 2020, léyìí tó tẹ́ pẹpẹ síwájú gómìnà ìpínlẹ̀ Kaduna yẹn Malam Nasiru El-Rufai ní ọ́fíìsì gómìnà tó wà ní ìpínlẹ̀ Kaduna, Samuel Aruwan ó ní àwọn ènìyàn tí wọ́n jí gbé láti ọwọ́ àwọn alákatakítí àti àwọn ọ̀daràn mìíràn òun ló wà láti ọwọ́ gbogbo ẹ̀yà àti gbogbo ẹ̀sìn ní ìpínlẹ̀ Kaduna, léyìí tó ní ó lòdì sí àbájáde kan tó ti kọ́ jẹ́ jáde tẹ́lẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jí gbé òun ló jẹ́ pé wọ́n ti gba ìtúsílẹ̀ pẹ̀lú òbítíbitì owó tí wọ́n san gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ó ní àkókò títò fún ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà láti wá ìyanjú sí ìṣòro ètò ààbò tó ń kojú ìpínlẹ̀ wọn. Alámòójútó ọ̀hún tọ́ka sí pé gbogbo àwọn ènìyàn tí wọ́n ti gbẹ́mìí mì lórí ìwà alákatakítí àti ìwà ọ̀daràn míì lórílẹ̀ ní ìpínlẹ̀ Kaduna lọ́dún 2020 òun lòún fi hàn síta gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ṣe fi hàn. Ó ní Ìgàbè òun ló ní èyí àwọn ènìyàn tó gbẹ̀mí mì jùlọ ní ìpínlẹ̀ Kaduna pẹ̀lú bí wọ́n ṣe ṣe àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ ìgbẹ́mìímì 152, 152, ní ìlú Ìgàbì nìkan pẹ̀lú Gajuru lákòókò tí àwọn ṣe àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ ìgbẹ́mìímì tó tẹ̀lé wọn. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ń bẹ lójú ewé 22 ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní pẹ̀lú àkọlé kan tó kà wípé àwọn alákatakítí wọ́n ṣekú pa àwọn ènìyàn tó tó 247, 937, lọ́dún 2020 nìkan ní ìpínlẹ̀ Kaduna.
Ó dá ìwé ìròyìn Leadership mo tún láǹfààní láti gbámú ọ níbi tó jẹ́ wípé ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Dókítà Káyọ̀dé Fáyẹmí o, ó mọ̀ Nàìjíríà ó pé ẹ dákun dábọ̀ ṣe rí gbogbo àwọn àhesọ ìlànà ọ̀rọ̀ kan tí ń jà rìnrìn bíi iná nú ẹ̀rùn lórí wípé kẹ́yìn èèyàn kẹ́ ẹ mọ́ gba abẹ́rẹ́ àjẹsára fún ti COVID-19. Wọ́n pé ẹ dákun fáǹfààní ara yín, ẹ lọ rèé dànù lóní tìkẹ́tìkẹ́ ni o. Pẹ̀lú bó ti jẹ́ wípé Fáyẹmí tún lo àǹfààní ọ̀hún láti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ṣe rí gbogbo àwọn àhesọ̀rọ̀ ìwọ̀n fìdí múlẹ̀, bẹ́ẹ̀ sì ni bíi pé akànfẹ́ mọ́ fi gbá kan bọ̀kan nínú ni, nítorí pé ṣé ẹ rí abẹ́rẹ́ àjẹsára fún ti COVID-19 tẹ́mi náà tí mo láǹfààní láti gbẹ yìí ni láti iléeṣẹ́ Oxford AstraZeneca. Wọ́n pé ṣe rí ó pé èmi àti igbákejì mi Ọ̀túnba Gbísí Ẹgbẹ́yẹmí àwọn mọ̀ ti láǹfààní láti lọ rèé gba tàwọn tó ń ti àwọn òṣìṣẹ́ elétò ìlera míì tí ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì ní ọjọ́rú Wednesday, nígbà tí gómìnà tí ó mọ̀ tẹ̀ wájú ní ọ̀rọ̀ rẹ̀ nígbà tó lọ rèé gba abẹ́rẹ́ ọ̀hún ní olúùlú ìpínlẹ̀ Èkìtì tí ń ṣe ìlú Adó Èkìtì. Wọ́n pé iṣẹ́ rí i kó tó di wípé àwa náà á tẹ́wọ́ gba irúfẹ́ àjẹsára yìí, a ti wò fíní àrípéṣẹ́ rí i wọ́n ti ṣe àyẹ̀wò sí i, kódà wọ́n ti gbéṣẹ́ ìwádìí janlẹ̀ wípé abẹ́rẹ́ àjẹsára yìí ó wà lálàáfíà. Pé Kíní ìdè kí wọ́n gbé dé, kí wá lóde ńgbà tó jẹ́ wípé wọ́n gbé dé tán, àtúnwá fẹ́ mọ́ sá fún un. Ẹ dákun ẹ̀yin èèyàn, fún àlàáfíà ara yín o, ẹ lọ rèé gba abẹ́rẹ́ àjẹsára fún COVID-19. Kódà ìwé ìròyìn The Nation náà má ṣe bẹ́ẹ̀, ó kà ń kó ìròyìn o níbi tó jẹ́ pé ṣe lálàyé pé púpọ̀ lára àwọn gómìnà tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tàwọn ti gbákejì wọn, wọ́n ti lọ rèé gba abẹ́rẹ́ àjẹsára wọn. Kódà ó mẹ́nu bà àwọn gómìnà bíi gómìnà ìpínlẹ̀ Ondo tó ń ti gbákejì rẹ̀, àwọn náà wọ́n gba tiwọn. Oyètọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kódà tó ń táyà àti gbákejì, àwọn náà láǹfààní láti gba tiwọn. Ìpínlẹ̀ Bauchi, Jigawa, Kwara, Anambra, kódà nípínlẹ̀ Èkó, àwọn ọlọ́pàá gbọ́dọ̀ rè pèsè ààbò sí agbègbè ibi tí wọ́n kó àwọn abẹ́rẹ́ àjẹsára náà sí. Ẹ dákun, ẹ lọ rèé gba abẹ́rẹ́ àjẹsára fún COVID-19. Ìròyìn náà ló bá dé. Ẹ fẹ́ gba balance ẹ̀, ìwé ìròyìn Leadership tó ń ti The Nation oníkẹ́ lọ rí ìgbámú.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní náà ni mo ṣì wà lójú ewé 22 pẹ̀lú àkọlé kan lọ́wọ́ ìsàlẹ̀ léyìí tó kà wípé ọ̀kan lára àwọn agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Ọ̀gbẹ́ni Morákinyọ̀ Ògèlè, òun ló ti dúnkookò láti gbé gómìnà yòówù lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn tí ń ṣe lẹ̀ Yorùbá lọ sílé ẹjọ́ yẹn, gómìnà yòówù tó bá fi ilẹ̀ kankan sílẹ̀ fún ibùdó ìfẹranjẹko ní ìpínlẹ̀ wọn. Ó ṣe àfikún rẹ̀ pé kò sí ilẹ̀ fún ibùdó ìfẹranjẹko lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn tí ń ṣẹlẹ̀ Yorùbá. Ògèlè òun ló tọ́ka sí wípé bí ìkọlù láàrin àwọn àgbẹ̀ àti darandaran bó ṣe ń fojoojúmọ́ peléke sí, òun ló túnbọ̀ ṣe àkóbá fún àwọn ìjọba ìpínlẹ̀. Ó ní bí gómìnà yòówù tó bá gbìyànjú ẹ̀, ilé ẹjọ́ làwọn yóò ti pàdé. Nígbà tí Ọ̀gbẹ́ni Morákinyọ̀ tí yóò máa tẹ̀síwájú, ó ní darandaran yòówù tó bá ń fẹ́ ibùdó ìfìrànjẹko kó tọ̀ àwọn mọ̀lẹ́bí ibi tó fẹ́ lò lọ tàbí àwọn ènìyàn tí wọ́n nílẹ̀ kí wọ́n sì lọ tọrọ àyè lọ́wọ́ wọn, kì í ṣe kí wọ́n lọ sọ́dọ̀ ìjọba. Ó wá gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Rotimi Akeredolu, lárápá ìgbìyànjú rẹ̀ láti fòpin sí ìkọlù tó ń fojoojúmọ́ wáyé láàrin àwọn àgbẹ̀ àti darandaran ní ìpínlẹ̀ Ondo, pẹ̀lú bó ṣe rọ àwọn gómìnà tó kù ní ìpínlẹ̀ Ondo láti tọpasẹ̀ rẹ̀. Ó ní Akeredolu òun ló ti ń ṣe dáadáa o pẹ̀lú ìṣòro àwọn àgbẹ̀ àti darandaran ní ìpínlẹ̀ Ondo. Ó rọ àwọn gómìnà wípé ẹ má dánwò láti fi ilẹ̀ wa fún àwọn darandaran fún ibùdó ìfẹ́ranjẹko. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, ọ̀kan lára àwọn agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Morákin Ògèlè, òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Ó dá ọ lójú ewé ìròyìn. Ọ̀lọ́wọ́ bọ́tìnì wa ti bẹ̀rẹ̀ sí ní ìjọwọ́ pé a fẹ́ lọ rèé polówó ọjà, àmì ẹja sáré ju ilé ìmọ̀ lóní pápápá, pẹ̀lú bó ti jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú People's Redemption Party, PRP, láti ẹni tó jẹ́ alága wọn, ó mọ̀ ti sọ̀rọ̀ pé ṣe rí àwa o, àgbàlérò láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì ṣáájú ètò ìdìbò gbogbo tí yóò wáyé lọ́dún 2023. Ọ̀gbẹ́ni Fálálú Bello, lẹ́ni tó jẹ́ alága gbogbo fún ẹgbẹ́ òṣèlú ọlọ́mọ̀ṣẹ́ lálàyé nílùú Àbújá ní ọjọ́rú Wednesday, pẹ̀lú àlàyé pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú kan wọ́n ti bọ̀ ẹ̀sìn ní ṣẹ́wọ́ sí wa pé kódà ní nǹkan bíi ọjọ́ 10 sẹ́yìn, alẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú kan wọ́n máa pè mí lórí aago lóńtolólóm tolólóm wípé ẹ dákun, ẹ wá darapọ̀ mọ́ ìgbìmọ̀ kan tá a fẹ́ fi ṣàgbékalẹ̀ ẹgbẹ́ òṣèlú mi. Ó láàmú ṣáà tẹ́mi fi fún wọn lésì ní pé ẹ dákun o, bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ fẹ́ ká wá síbi ìpàdé kankan, ẹ mú ìwé tẹ́ fi ń pè yàn síbi ìpàdé, ẹ kọ́, ẹ wàá fi ránṣẹ́ sí mi o, èmi ò wá láǹfààní láti gbé síwájú àwọn ìgbìmọ̀ tèmi náà. Àmọ́ ṣá o, àwa nínú ẹgbẹ́ òṣèlú PRP àti ìgbàlérò láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mi o ṣáájú ètò ìdìbò tí yóò wáyé ní ọdún 2023. Ẹ dákun, àwọn olọ́rùn gbèsè, ẹ já lọ rèé polówó ọjà. Bá a bá padà dé, tí fún tẹ̀dọ̀ròyìn ń tẹ̀ wájú bò ní àjẹsọpẹ́.
Ìkànnì ọmọlúwa.
Ẹ wo Ajíkòrèdé tí Kòrèdé Kòrèdé Home Properties Nigeria Limited, Kòrèdé promo kit èyí Ajíkòrèdé Kòrèdé wọ́n yàtọ̀ nínú àwọn tó ń talẹ̀ Kòrèdé ẹ̀yẹ lọ́yẹ̀ tí wọ́n sábà plot kẹ́kọ̀ọ́ fún ti Kòrèdé ilẹ̀ wọn lọ́sí ẹ̀ 250,000 Kòrèdé òmíràn tún wà tó jẹ́ 150,000 Kòrèdé ẹ̀wù ní kọ́ bá fẹ́ 400,000 Kòrèdé òmíràn ní kọ́ bá fẹ́ 300,000 Kòrèdé ṣódẹ̀kẹ́ tuntun Ìsàbò Kórèdè 250,000 lówó ilẹ̀ ibẹ̀ yẹn. Kórèdè ilẹ̀ máa ń bá 100,000. Kórèdè tó bá jẹ́ ráńdà ní 120,000. Kórèdè ṣé ò wá rí pé Ajíkòrèdè ti Kórèdè ẹ tún láǹfààní láti sanwó lẹ́ẹ̀mejì. Kórèdè ẹ wò, ẹ pè wọ́n sórí aago.
09035750706, 09035750706.
Ìparí oṣù kẹta làǹfààní yóò wá sópin.
Ajíkòrèdè Home and Properties ti Kórèdè.
Ẹni tí ń bẹ ní òkùnkùn mọ̀ yàtọ̀ sáfọ́jú. Ó di ká máa kọlu gbá, ká máa kọlà wo. Bí iná ìjọba ọ̀bá dúró déédéé, àṣà wọ náà mí náà ni. Bá ò rí gún, ó di dandan ká fò dẹ̀ ṣẹ bọ. Iná mọ̀nàmọ́ná láti inú agbára oòrùn, solar energy, òun gan wọn sọ lọ́wọ́ báyìí o. Bátìrì láti oríṣiríṣi iléeṣẹ́ ní ń bẹ lọ́dọ̀ wọn. Níléeṣẹ́ Power from the Other Side, panel ń bẹ ń bẹ, inverter ògbẹ́yìn, charge controller àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gọ́ òṣàìsí. Ẹ̀yin ẹ má fọ́ iye tẹ́ ó rà lẹ́kọ̀ọ́. Ènìyàn 100 àkọ́kọ́ tó bá dé yóò gba báàgì ráìsì kan àti kẹ́ẹ̀gì òróró.
Ìparí oṣù kẹta làǹfààní ìmọ̀.
Ó yẹ ẹ jẹ́ kájọ máa lọ sí Àníkẹ́ House lẹ́gbẹ̀ẹ́ Abẹ́òkúta, 09769065. Òtútù sílẹ̀yẹlé fi ń kórè wọ̀lú. Gbogbo àwọn nǹkan tó lè ṣe wá láǹfààní òun ní iléeṣẹ́ Rush Homes and Gardens tí wọ́n tún gbédé lásìkò yìí o. Kẹ́ ẹ wá fọ̀tún gbé, kẹ́ ẹ fòsì gbé lẹ́ẹ̀kan náà. Tó o bá ti láǹfààní àti ra ilẹ̀ wọn tí wọ́n pè ní Rush Garden Phase 1, eléyìí tí ń bẹ ní Ọ̀bàdà Oko, táǹtà ní ₦2.5 million tẹ́lẹ̀. Ìyẹn plọ̀tì kan o, promo rẹ̀ rèé. Lọ ṣèfàjẹ́ nílé iṣẹ́ wa. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó o bá ti ń sanwó, ó gba rìsíìtì rẹ̀. Agbègbè tó dùn ún tí iná abẹ kì í ṣẹ́jú pẹ́. Ló wá tún dúró dè? Àjọṣepọ̀ wa pẹ̀lú iléeṣẹ́ ìbánigbófò Mutual Benefit yìí gàgàrà. Máa bọ̀ ní first floor, Emmanuel Plaza, Oníkókó Road, Panṣẹ́kì, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, 08106127942. Ìparí oṣù kẹta ńláǹfààní yóò mọ̀ o.
1960 Bet don return with bigger this year and they don arrange new management wey don come back better and stronger. Then they pay commission to their agents' bank accounts and winnings to their customers sharply, sharply. No delay. You fit do football to better games plus live bet jackpot for inside 1960 Bet. Visit their website on top www.1960bet.com. 1960 Bet. Play and win.
IAS, àjíṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.
Àsìkò gan nìyí tíwọ náà máa mú àlá rere rẹ wá sí ìmúṣẹ. Ìdí gan nìyí tí iléeṣẹ́ IAS ní kíwọ náà wá pẹ̀lú olóríire. Tí a fi oṣù 6, a ní oṣù 6 gbáko san ìlàjì nínú owó ilẹ̀ tí wọ́n fẹ́ rà ní san díẹ̀díẹ̀. Ilẹ̀ bíi IAS Garden City, IAS Glory Lantern, Orange Value City, Prince and Princess Garden, IAS Treasure Garden, Villa Great City. Àní bí wọn náà bá ṣe ń fẹ́ ẹsẹ̀ ní. Ó kéré tán, ó lè máa san ₦7,000, 7,000 náírà péré lóṣooṣù. Láàrin oṣù 6, gbàrà tó wọlé tó fẹ́ rà bá ti pé ìlàjì tó san, tó ṣetán láti bẹ̀rẹ̀ ilé kíkọ́ lójú ẹsẹ̀. Lọ́wọ́ kan, wàá gba ilẹ̀ rẹ̀. Ẹ má gbàgbé o, pé bí ẹ bá ti ń sanwó lẹ́yìn ní san díẹ̀díẹ̀, tówó náà bá ti pé ₦20,000, ẹ gba tíkẹ́ẹ̀tì tẹ́ fi jọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì. Ṣẹ́yìn náà wá rí pé àgbà ló tó rò lọ. Ọjọ́ yìí kò tó ríire. Toyota Camry Muscle àti Toyota Camry Big Daddy lólórí ìrí àfi ṣèfàjẹ́. Pé 09033773189. Ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹta ni àǹfààní yìí mọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa @SplashFM1067. Tẹ́ bá ti láì péjì rékété òun lẹ́ ó máa wà bá a ti ń ka ìròyìn ọ̀hún sí i létí. Mo wà lójú ewé 23 ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, lẹ́yìn tó kà wípé àwọn afurasí darandaran òun ni wọ́n tuntun yìnbọn fún àwọn ọdẹ ìbílẹ̀ méjì tí wọ́n sì gbẹ̀mí wọn ní inú oko kan lágbègbè Okùn Ọwá lábẹ́ ìjọba ìbílẹ̀ Odògbolú ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní àwọn àdúgbò wọ̀nyí ó ní wọ́n kọ lẹ́tà kan pé ẹ dákun, ẹ gbà wá sí gómìnà Dàpọ̀ Abíọ́dún. Nínú lẹ́tà náà tí déètì ọjọ́ 9 oṣù kẹta wà lórí rẹ̀, Lẹ́yìn tí ọ̀gbẹ́ni Aṣíwájú Ṣínà Ògúnbàbọ̀ tó kọ sí gómìnà, ó ní àwọn ọdẹ ìbílẹ̀ náà, ó ní wọ́n ṣekú pa ò lálẹ́ lákòókò tí wọ́n ń dọdẹ lọ, lákòókò tó jẹ́ pé àwọn afurasí darandaran ó ní wọ́n kọlù wọ́n. Wọ́n ní òkú àwọn ọdẹ méjì náà ó ní wọ́n rí nínú igbó lẹ́yìn ìgbà tí wọ́n túyáyá túyáyá jáde. Nígbà tí wọn ò rí wọn kí wọ́n darí dé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá wọn. Wọ́n ní wọ́n bọ̀ òkú wọn pẹ̀lú ọta ìbọn lára, wọ́n sì rí ìtọpasẹ̀ màálù àti ìgbẹ́ màálù lẹ́gbẹ̀ẹ́ wọn. Ìdí nìyí tí wọ́n fi fura sí pé ó ṣeéṣe o kó jẹ́ àwọn afurasí darandaran ó ní wọ́n ṣekú pa wọ́n. Ojú ewé 23 ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Ó dà ọ́ nítorí ìjọba àkókò ajẹ́pẹ́ ní báyìí, ẹ jẹ́ ká gba ẹ̀yin ará ilé láàyè láti dá sí ìròyìn kan tàbí méjì. Ẹ lè pè wá sórí 070 400 1067 tàbí 08174441067. Ẹ lóòótá níbẹ̀ lójú òpó.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ojúmọ́ o.
Orúkọ tèmi Ìlà Ìbáṣà.
Láti bọ̀.
Abẹ́òkúta lábẹ́lá yìí.
À ń gbọ́ yín sà.
Ètò ìfẹ́ dá sí nípa ìfẹ́ tó ń sìn sí àwọn darandaran tó ń sọ yìí. Gbogbo ìgbà ni ẹ̀ ń kà ní orí ìròyìn tí àfẹ́ ní nǹkan tó jẹ́ pé ó fẹ́ jẹ́ ìjọba pàṣẹ kúrò lẹ̀. Pé àwọn ìjọba wa kàn jọ àtàwọn èèyàn àti gbọ́n tó bá kàn jọ kán bá ètò ṣe iṣẹ́ tó pọ̀ lórí ẹ̀. Nítorí pé ó dáa tó jẹ́ pé àwọn máa ṣe gbogbo wàhálà láti dá tó ń bí. Tó jẹ́ pé àwọn dáadáa náà máa fẹ́ràn sí wọn gbogbo jẹ́. Tó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ káàkiri orí ẹ̀rí ní ìlú tiwọn náà lọ́nà tó ṣàánú wa.
Àmín. Hello, ta ló tún wà lójú òpó? Hello. Ẹ yí rédíò yín lọlẹ̀ tẹ́ ẹ bá ti fẹ́ pè wá, ẹ dákun, yí rédíò yín lọlẹ̀. Hello, ẹ káàárọ̀ o. Ojúmọ́ aláyọ̀.
Orúkọ mi ni Prọfẹ̀tà Ṣàlájà Jésù.
Mo ń gbọ́ yín.
Eléyìí tó fẹ́ dá sí òun ní ti àwọn tó sọ pé kọ́ máa fún àwọn ọkùnrin yẹn ní oko. Wọ́n máa fún wọn, wọ́n kọjá sílùú wọn o. Ẹ̀rọ tó ṣe ń pa àwọn èèyàn káàkiri. Káwọn ìjọba jọ kán dẹ̀ máa sùn torí tọ́lọ́run kó máa dá sọ̀rọ̀ Nàìjíríà yìí. Ẹ́ wọ́n jọ torí ọ̀nà wo tí ò ní sí wa o.
Àmín. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, àkójúmọ́ o.
Àmín àṣẹ Èdùmàrè.
Aṣíwájú láti ìlú ọ̀rọ̀ kingdom lórí owó tí ti gbòòrò tó fẹ́ gbé wá fún Nàìjíríà yẹn ẹ̀jẹ̀ tó lọ bí ẹ bá ti dé ó dé fún yóò lọ gbogbo àwọn iṣẹ́ àkànṣe tá a lè ṣe owó àlejò láti ṣe ò lágbára ọ̀nà Nàìjíríà ló bá jẹ́ kí ẹnu ti lè ṣe pé tó.
Ẹ ṣeun. Hello. Hello, ẹ káàárọ̀ o. Orúkọ yín bilẹ̀ tí ń pè wá. À ń gbọ́ yín sà. Àwọn darandaran sà.
Àwọn darandaran. Ọgbọ́n ẹ̀rọ náà máa fi dọ́gbọ́n wọlé sí wa lára tó máa gbalẹ̀ wa. Tí wọ́n wá débẹ̀ sáwọn ní kúrò ń bẹ̀ mọ́.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká wo àtẹ̀jíṣẹ́ lójú òpó Facebook. Sanitary Akínọlá Olúwarántìmí, wọ́n kọ́kọ́ kí Lẹ́kan Adéríbigbé lórí àmì ẹ̀yẹ. Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú òpó Facebook wọ́n ń kí wa ní ẹ ṣeun, ẹ kú àdúrótì. Wọ́n kọ pé ẹ kú ojúmọ́, ẹ kú ètò. Èmi fẹ́ gbé òṣùbà káre fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC bí wọ́n ṣe ṣe ìwọ́de oníkìlọ̀ fún ìjọba àpapọ̀ lórí tí owó oṣù àwọn òṣìṣẹ́ tí àwọn adarí wa yìí bá ń wá ìbò, wọn yóò máa ṣe ojú bí ojú ẹni tí kò lè jẹun láti bí ọjọ́ mélòó sẹ́yìn, ṣùgbọ́n nígbà tí wọ́n bá padà dépò tán, wọn yóò wá di ọlọ́run kékeré mọ́ àwọn ará ìlú lọ́wọ́. Gbogbo ìlérí tí wọ́n ṣe kọ́lé léyìí o, wọ́n fi ayé wọ́n ní wọ́n fi ayé, wọ́n fi ọ̀run búra fún wa nígbà tí wọ́n fẹ́ dépò fún àwọn òṣìṣẹ́ ìjọba. Àsìkò ti dé fún wọn. Èmi ní Sanitary Akínọlá Olúwarántìmí láti Àṣírò ní ìlú Abẹ́òkúta. Látúwò Ajíbádé Tìámíyù, wọ́n ló dára bí wọ́n ṣe sọ wípé ó pọn dandan fún àwọn lọ́balọ́ba láti dá sí ọ̀rọ̀ ètò ààbò, gẹ́gẹ́ bí àwọn olórí Miyetti Allah ní ìpínlẹ̀ Ondo ṣe sọ pé àbá tí gómìnà ìpínlẹ̀ Ondo dá láti fòpin sí kíkó ẹran jẹ, ó yẹ kí àwọn alága Miyetti Allah ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ṣe ìpàdé. Tí eléyìí bá wáyé, ó yẹ kí wọ́n mọ̀ pé àwọn darandaran wọ́n ti hùwà burúkú. Ajíbádé Tìámíyù, wọ́n ní wọ́n fi àtẹ̀jíṣẹ́ ìránṣẹ́ sójú òpó Facebook. Odùwọlé Dáre Ṣẹ̀san, wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú ètò, ọ̀gbẹ́ni Lẹ́kan Lòkóso àti Madam Ọmọtọ́lá. Wọ́n ní owó ìbò rí kí wọ́n lò ó fún ìdàgbàsókè ohun mèremère láwùjọ, kí wọ́n sì ṣàmútú rẹ̀ kó má di pé wọn yóò tún jí kó.
Padà ní níbi ìlà òrìdé lórí àkọ́tún ìròyìn ti fún tẹ̀dọ̀ láti ìkànnì Ọmọlúwàbí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kí mi lójú òpó Facebook, gbogbo yín òun ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Èrè akárí o, ẹ ṣeun tẹ́ ẹ dìbò fún wa o. Tí ìgbà míì tá a máa láǹfààní, pàápàá jùlọ lórí àkọ́tún ètò Ojú Abẹ nírọ̀lẹ́ òní ní kété tí aago 5:30 bá ti lò. Títí ìgbà náà ńkọ́, Lẹ́ẹ̀kan Adégbò lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lòkóso Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹ̀bẹ̀ ìdìmọ̀ kó dìgbà.
Ó jẹ́ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣègùn ẹ̀ǹtẹ́ bá fìfẹ́ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ ní Elédùà kò ní paná ìfẹ́ tí ń bẹ láàrin iwájú pínlẹ̀ láti mọ̀ ṣe ṣíbi lórí ìròyìn etí fún tẹ̀dọ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá ti wá gbádùn ẹ̀ tó ti dùn mọ́ yín, ẹ darapọ̀ mọ́ àwọn akin ẹgbẹ́ wa míì lóòrọ̀ ọ̀la títí ìrọ̀lẹ́ tí àjọ mọ́ pàdé lórí ìròyìn Gbáǹkọ́gbì. Ó kọ́ tèmi ò yí padà, Ọmọ́tọ́lá ni mò ń jẹ́, Àjọkẹ́ Adé Àyàbá nìmí ńlá àfi bàbá tó pé ẹ̀mọ́ ṣeun tí ẹ̀yin ìkànnì Ọmọlúàbí láàyò láti máa gbọ́.